السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، ملك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. آمين.
آمين.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ọba tí ń tí ń bẹ láéláé, òun náà ni ó sì tún máa jọba náà lọ. La ilaha illallah.
لك الحمد يا رحمن والشكر والثناء.
Bó ti rí inú ajé túmọ̀ bí.
سلام على خير الخلائق مصطفى.
Ọ̀parí ọ̀rọ̀ síbi ọ̀dà ẹni tọ́lọ́run ń wò máa la bí tá a lo ayé dé nísìn, òun náà nù ni.
بك الله أمسينا، بك الله نصبح.
Bá a ti ń sùn, bá a ti ń jí, ìwọ Ọlọ́run náà, ìwọ náà là dì mọ́.
لك الشكر يا ذا الفضل صبحا وفي مساء.
Gbogbo gbà, gbogbo gbà, gbogbo wákàtí, a máa yìn ọ́ náà ní ìwọ Ọlọ́run.
لك الملك فوق الأرض ربي وفي السماء.
Ajé túmọ̀ bí.
بدايتنا منك كذلك منتهى.
Àfàwà ẹ̀rí kakọ́ ṣàdúrà fáwọn tí a máa ṣàdúrà fún. Bàbá wa Sheikh Alimi, ọlọ́mọba akẹ́wọ̀n.
آمين.
Bàbá wa Sheikh Tajul Adab rahimahullah, Ọlọ́run forí jì wá bá a ti ń la ọkọ̀ mọ́ wọn lérí wọ̀nyí. Àmọ́ dhikru awliya yunzilu rahma, Ọlọ́run bá kẹ́ àfàgbà.
آمين.
Má balẹ̀ àfàgbà jẹ́ láyéláyé Ọlọ́run.
آمين.
Wala la ilaha illallah.
آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Alhaji àgbà.
رحمه الله تعالى.
Ọlọ́run bá ṣàánú wọn.
آمين.
Ṣàlékún àánú fún wọn, ṣàlékún àforíjì fún wọn.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
آمين.
Bàbá Léèlá.
آمين.
Bàbá Lomata.
آمين.
Bàbá wa Pọ́ọ̀kagi.
آمين.
Bàbá wa Àlẹ́ Olúkadé.
آمين.
Bàbá ní a máa tò wọ́n lọ, àníwì nǹkan kan mọ́. Ọlọ́run mọ́sà kẹ́ gbogbo wọn bẹ́ẹ̀.
آمين.
Ó ṣàánú wọn.
آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Lágége.
آمين.
Rahimahullah.
رحمه الله تعالى.
Ọlọ́run bá kẹ́ bàbá Lágége.
آمين.
Ọlọ́run dákun má bẹ̀yìn wọn jẹ́ láíláí.
اللهم آمين.
Ọlá Qur'anul Azim.
آمين.
Bá a ti ń tọrọ fún wọn yìí, dákun Ọlọ́run, bàbá dénú wa bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀ fáwọn náà Ọlọ́run.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ bàbá Lágbàjì.
آمين.
Má dalẹ̀ bàbá Lágbàjì o.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Bàbá wa ọlọ́lá ọba àlúlọ ni Ọlọ́run ọba ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́, nǹkan kan ò ní ṣe yín.
آمين.
Ẹ ní dààmú.
آمين.
Ìdààmú ò ní ká yín mọ́lé.
آمين.
Ọlá la ilaha illallah.
اللهم آمين.
Gbogbo ntí bàbá máa tọrọ pátá, ìmọ̀ bá pẹ́ wọn máa ké Kùránì ní kẹ́sìn. Ọlọ́run o, mọ́sà gba gbogbo ẹ̀ fún wa Ọlọ́run.
آمين.
Kó o sì gba tiwọn náà Ọlọ́run.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Báyìí náà là á ṣàdúrà fún bàbá wa San Adélọ́dún. Ọlọ́run ò ní dá yín lẹ́rù nù.
آمين.
Ambassador Tajudeen Ọlẹ́sìn, Ọlọ́run ọba wa pẹ̀lú yín.
آمين.
Àwọn tí máa fún alẹ́bùn lórí ètò Ashabul Janna ní Diamond 88.7 tá a wà yìí, tẹ́ ń gbọ́hùn wa lọ́wọ́ yìí, àwọn tí máa fún alẹ́bùn lẹ́yìn tá a bẹ̀rẹ̀ sí ní dáàpọ̀ ni. Ọlọ́run Aláàjì wa Táyé jí wa, Ọlọ́run ò ní pa ọ́ lẹ́kún o.
آمين.
Gbogbo tọ́lọ́run ṣe fún Ọlọ́run falùbáríkà sí.
آمين.
Bẹ́ẹ̀ náà la ṣàdúrà fún Aláàjà wa Halima Adélọ́dún Ajíkòbí. Ọlọ́run ò ní fi ná ọmọ jó yín o. Ọlá la ilaha illallah.
آمين.
Alájà wa Èrè Ọlá Petroleum, Ọlọ́run ò ní pa ọ́ lẹ́kún.
آمين.
Okòwò tiẹ̀ náà, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́.
آمين.
Òun ló kó Kùránì fún wa pé a máa fáwọn èèyàn, ó ní bọ́ bá tán ẹ̀tún wọn sí mi. Ọlọ́run, ẹrú Ọlọ́run kan náà ń bẹ nísìnyí tó nítọ̀ gbogbo ọjọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ òun wọn máa fún wa ní búrẹ́dì ká máa fáwọn èèyàn. Òjò tó wá rọ̀ ni ókè ọ̀dà pé ń ti ń bọ̀, wọ́n ń kó búrẹ́dì náà bọ̀ báyìí. Lágbára Ọlọ́run, bakery yín, Ọlọ́run ó jẹ́ kálùbáríkà ó mú gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀.
آمين.
Àwọn búrẹ́dì tó da kéèyàn máa jẹnu ni, àwọn búrẹ́dì tí ń ṣàánú, Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Ah, AYG Glass, nínú àwọn tí máa fún alẹ́bùn nù ni.
Dákun Ọlọ́run má dàgbàrú fún o.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Alhaji Abdulrasheed trader dealer, Ọlọ́run nípa ọlẹ́kùn yóò ṣàlékún àlàáfíà fún ọ dáadáa.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Àti gbogbo ẹni tó ṣe pé kẹ́gẹ́kẹ́gẹ́ ni wọ́n, ọlọ́mọṣà fún àwa náà lálàáfíà.
Àmín.
Ah, Alhaji wa Abubakar Abdulrasheed ní Ẹ̀rí George, àwọn wọn kó scholarship fún mi pé kí n máa fún àwọn tó bá gba ẹ̀bùn. Scholarship ń bẹ ńlẹ̀ níyìn lónìí, búrẹ́dì ń bẹ ńlẹ̀ níyìn lónìí, sẹ̀mó ń bẹ ńlẹ̀ níyìn lónìí, lágbára Ọlọ́run fẹ́ni tó bá gba ẹ̀bùn wa. Àfáà wa Islam, ẹ sálámọ̀ sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi Ohun àfáà wa ẹwà Islam òun lẹ gbọ́ ni Asheikh Ibrahim Hanbali Al-Imamu Guniya apá náà kásẹ̀gì ẹwà Islam.
wa barakatuh.
Kò síbi náà wọn ti tó kò lè jósẹ̀gì o, ó kọ tó dùn ló kọ ni. Ọlọ́run bá wa pẹ̀lú yín.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ẹ kú àmúlédání fún wa ńgbà tá a sì ń lé.
Wọ́n sì béèrè yín púpọ̀ wọn kí.
Ah, Ọlọ́run bá ń sọ̀rọ̀ fún gbogbo olólùfẹ́ àṣẹ Abduljanna.
Pàápàá jùlọ àfa wa Abdulaziz Aláṣọ, ìyá tí ẹ wá kúnjẹta. Wọn ni a kí yín púpọ̀.
Ọlọ́run ọba wa sí dáadáa fún. Ọlọ́run ò ní fẹ̀yìn ìyá dààmú ẹ̀. Àfa ẹ̀wà Islam. Allahu Akbar.
Allah.
Àníbi ayé ń lọ òye wa àfẹ́ ẹ̀wà Islam.
Kò yé nìkan.
Eh?
Kò yé nìkan.
Níbi ayé ń lọ.
Kò yé èèyàn náà ní ń jáyé.
Kò yé èèyàn.
Náà ní ń jáyé.
La ilaha.
Ọlọ́run nìkan ló yé.
Ọlọ́run nìkan ló yé.
Kó wà dà bẹ́ẹ̀ ni kó sá dákun dé.
Àfa ẹ̀wà Islam.
Fi tiwa sí. Náà.
Fatwatuna al-yawm tadullu ala ulama al-ams wa ulama al-yawm.
Tó.
Ọ̀rọ̀ wa lónìí yóò máa dá lórí àwọn àfa àtàná. Ọlọ́mọba wa kẹ́ gbogbo wọn, má balẹ̀ wọn jẹ́.
Àmín.
Àtàwọn àfa tòní. Ẹ̀rí tí ń sọ pé àtàwọn àfa tòní, àtàwọn àfa tòní. Torí pé farku baynahuma shattanu bayna as-sama'i wal ard. Ìyàtọ̀ tí ń bẹ láàrin wọn, ó dà gẹ́gẹ́ bí ìyàtọ̀ tí ń bẹ láàrin ilẹ̀ àti sánmọ̀, pé àwọn àfa àtàná àtàwọn àfa tòní. Aliyastawiyani fi tuka. Ǹjẹ́ àwọn àfa tòní àtàwọn àfa àtàná káwá wò wọ́n, ǹjẹ́ wọ́n dọ́gba pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run? Àfa ìwà Islam, àwọn àfa àtàná
Tàná àwọn tó ti lọ.
tí wọ́n ti lọ, tí wọ́n fi lo ayé tán, kò sí kan tí wọ́n sọ pé wàláhì wọ́n ká ń kọ́ bùsí lọ́wọ́ ni, kọ́dà ń bẹ mọ́ndàlá, ń bẹ ní ọ̀dàlá, olùsùn méjì ń bẹ kí wọ́n tó ara àwọn tó ṣàánú ẹ̀, àwọn tí ń ṣe kinní fún Àwọn tàná.
Sáwọn tàná. Ẹ kí wọ́n pọ̀ra.
Kò sí.
Kí wọ́n pọ̀ra. Wọn mójú ẹ̀kọ́ àti kangú náà ni.
Wọn ò sì ṣe jàǹbá fẹ́ nìkan, wọn ò lu jìbìtì ẹnì kankan.
Ẹ̀kọ́ àti kangú ní wọ́n bá sì rí wọn wọ̀.
Àfa àwọn ẹwà Islam, àwọn àfa àtàná wọn ò rí nàṣẹ́ nìkankan.
Ẹ̀kejì sì ní owó ní tìrì tí wọ́n kó kalẹ̀ bí ìdáwó òde tí wọ́n lọ.
Àbí?
Àbí bí nìka tí wọ́n bá rí fún wọn náà.
La ilaha illallah. Ọlọ́run bá ti ń sọ̀rọ̀ àwọn àfa àtàná pátápátá yìí, dákun Ọlọ́run mọ́sàtúmọ̀ bá wa sàlékún kẹ́ fún wọn.
Àmín.
Àfa ẹwà Islam, kò sí pé nìkan ní wàláhì ẹ bá mú ní bẹ́ẹ̀ bá rí ẹ má wọn ọmọ ẹ̀, wàláhì 50 million ló gbá wa.
Ntọ́ làwọn ó ṣe fáwọn ò ṣe.
La ilaha illallah, 50 million ló gbá wa, ọ̀yá kágọ̀ àgọ́ ọlọ́pàá ni kò sí kíní kan.
Àwọn tọ̀hún hàn tí wọ́n fi lọ, àwọn tó hàn fún kò ní fún wọn lówó.
Ah, nǹkan ṣe wá dáyé báyìí tó ṣe pé àwa arínà sí yàn hàn lójijì. Ẹ bàbá ẹ ra àwọn kan báńkì, àáfà kéékèèké wọn Wọn ò lọ gbowó, wọn dúró kabẹ̀, wọn ń wo ta ló gbé jíìpù ńlá wọlé báńkì.
Tí wọ́n lọ gbowó ni. Àfa àkọ́ ẹ má pè wọ́n láfa, wọn ò lè nu.
Àṣà olè ni wọn.
Ẹ bá ti dúró bá tí ò lọ gbowó. Tí wọ́n wẹ ní ọ̀lọ́ gbowó, àwọn ò lè nu kì í sàfà.
Ẹlòmíì lọ dúró láàrin ìjà, ẹlòmíì lọ dúró láàrin ìjà pátá. Ọba ti rẹ ni ọ páàkì ọkọ̀ tí wọ́n sọ pé ẹni ọ páàkì ọkọ̀ Kò rẹ́ran, jíìpù jàǹjàǹ tán gbé kalẹ̀ ni.
Ṣé yọ rẹ̀ ràn ni? Àyọ̀jà Àwọn tó lé àwọn tó ṣẹlẹ̀ tèlú lọ́wọ́ wọn lọ kó wọn kí ló yín ò lè.
Wọ́n fẹ́ wẹ ni ọ Wọn wá rí náà, àwọn wọn rí náà sí wọn.
Wọ́n rí náà ni.
Wọn ò rí náà sí mi nísìnyí. Àá bàbá yìí pé sí Ọlọ́run wọn ń ṣe náà, wọn ò rí náà sí mi kí wọ́n wá kan géètì mi pé sàlámù àlékún. A rí náà sí yín pé àfi kẹ́ ẹ fún níta sì ṣe fún yín, ẹ fún wa ní two hundred.
Kí ni ṣe yín tí wọ́n rí náà?
Èyí kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ náà pé Ń bọ̀ kan géètì mọ jáde wá àbí ń jáde wá?
Èmi náà lórí.
Èmi náà ló sì rí yìí.
Kí ni
O sì gbọ́ ròyìn lérí rédíò kí wọ́n gbé ńgbà náà, wọ́n wá bá ọmú pupa lọ́wọ́ wọn, àbò orí ọ̀kan géètì orí bẹ́ẹ̀, àbọ̀ gbọ́ bẹ́ẹ̀, àbò orí níwùsì. Àfàwẹ̀ wàsílám àwọn àfa àtàná ni a máa fọlá àwọn bẹ́ẹ̀ lọ́hùn lọ ni.
آباؤهم سلف
Iṣẹ́ rí wọn ṣe.
بالعلم والأدب.
Ṣé ń gbọ́ báyìí?
لكنهم خلفوا بالجهل كالجيف.
Ajẹ́tùmọ̀ bí ń bọ̀ aláwọn múndíá mi sì wá ń pé ẹ̀gbọ́ àwọn afáàfá o, àwọn ò lè fi àwọn afá.
Kẹ́ ẹ tó sọ̀rọ̀ àwọn ilé ìfáàfà sẹ́ni tọ́mọ̀ yìí wí, ẹ dákun jẹ́ àgbọ̀.
Ń gbọ́.
آباؤهم سلف
La ilaha illallah.
Àwọn bàbá wọn tó ti kọjá.
بالعلم
Àwọn afá tó ti kọjá lọ́nu o.
Bil
Kò sí tí wọ́n fàyè ṣe ajẹ́tùmọ̀ bí.
بالعلم والأدب.
Ìmọ̀ ni wọ́n ná fàyè àti kíni.
والأدب.
Wọ́n sì kọ́ wa lẹ́kọ̀ọ́ pé bá a ti lo ayé rè.
Torọ́tọ̀ ní ìmọ̀, ọ̀tọ̀ lẹ́kọ̀ọ́.
لكنهم
Èyàn lè ní mímọ̀, ó lè má lẹ́kọ̀ọ́.
Ó lè má lẹ́kọ̀ọ́.
Ìmọ̀ sì ní ó kéré sẹ́kọ̀ọ́.
Ìmọ̀ òun kéré sẹ́kọ̀ọ́.
Ó Ẹ̀kọ́ òun ló borí mímọ̀.
Wọn á ní lágbájá mọ ìyá láyà ké.
Ẹ, bí bàbá ti lẹ́kọ̀ọ́, ọ wà
Nílẹ̀ bàbá rí ní wọ́n máa ti àwọn àgbàlagbà ṣùgbọ́n.
Yọba dé yẹn yẹyẹ, yọba dé yẹn yẹyẹ.
Kò lójú tì, àfa Abdulgani àgbàlagbà kò lójú tì.
آباؤهم سلفوا بالعلم والأدب.
Ẹ̀kọ́ jùmọ̀ lọ.
Àfa ìwà Islam, ẹ wọ àwọn bàbá tàná àtàwọn ìmáàmù dáadáa, ìmáàmù dáadáa lẹ́yìn látọ̀dọ̀ bàbá wa ìmáàmù àgbà. Ẹ̀rí ẹ wò pẹ̀lú ládàbí wọ́n máa wá ti àdúrà síra wọn. Ẹni ká àfa wa bàbá wa Ibrahim, àfa wa pa ẹni kan ṣe òtúbà, òun náà pé ẹ dákun.
Àní mọ́tò máa wá gbé kí.
Wọ́n wá ń gbé òtúbà kí láàrin ara wọn.
Ẹni tí ọba tó wá ṣe náà tọ̀ wọ́n ní wọ́n bẹ̀ mí ni o.
Ẹ dákun, wọ́n bẹ̀ mí ni o. Ẹ wo ládàbí.
Wọ́n tún ní sẹ́ yọ̀ǹda o, sẹ́ yọ̀ǹda o.
Ṣe yọ̀ǹda. La ilaha Ẹ máa wá èyí táwọn sí lónìí ni ẹnìkan ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ àdúrà, èmi mo sì ní ìjókòó yìí báyìí nísìnyí.
Allahu akbar kabira. Ẹni tí ọba sì dé ìdúró kọ́ máa lọ.
Ẹ máa bẹ̀rẹ̀. Ọmọ mi náà ni ó sì ṣe mọ́díwù lẹ́yìn náà èmi fara mi ó ṣe wá sí wákàtí kan kó tó di pé.
Ọ̀dà àti bọ́tà ní ògbówó.
Èmi náà ní gbowó torí pé èmi náà mo ní ìjókòó.
Náà àgbà kéwú.
Àdúrà parí.
Ẹ wà pé ń pè kan nú àwọn àfáà nù ilé tiwa. Ájì ọ̀ya.
Ájì ká.
Ájì nuka ọjà, ìwọ ni ọgbà kéwú. Wọn kò sẹ́kọ̀ọ́, àwọn àgbàlagbà sì ń bẹ́lẹ̀. Àwọn àgbàlagbà wà fọwọ́ lẹ́nu wáyé, wọ́n wá ń wò pé ìwọ yóò ní pẹ́ ń bẹ̀, kò sì pẹ́.
لكنهم خلفوا.
Ìgbà tí ò tó bó ṣe yẹ kó tó.
Ọ̀rọ̀ ẹ̀kọ́ lẹ́yìn tó ní ti wọn ò lẹ́kọ̀ọ́ ni.
Ẹ̀kọ́ ojú gbogbo nǹkan lọ.
Àṣì ẹ̀kọ́ wá ju mímọ̀ lọ, àṣì ẹ̀kọ́ kìí ṣe gbẹ mímọ̀.
Àdé Ìmáàmù Málìkì òun fẹ́ mú àwọn fi tí wọ́n fẹ́ mú lọ, ìyá rẹ̀ wá ní tá àdá mí ní àdábì yìí qabla ilmi.
La ilaha illallah.
Ìwọ ọmọ mi tí mú lọ́dọ̀ àfa ò sórí ẹ̀kọ́.
Ta'addab min adabihi Qabla ilmihi.
Qabla ilmi.
Ìmọ̀ rẹ̀ má ti wò yìí hùn, ẹ̀kọ́ rẹ̀ ní ọkọ́ kọ́kọ́ náà kó tó kọ́ mímọ́ rẹ̀.
Bí Ìmáàmù Sáfì tí Ìmáàmù Málìkì tí ń tẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ ni ọmọ tẹ.
Ẹ̀ náà ni pé kọ́kọ́ ẹ̀kọ́ ni ọkọ́.
Ẹ̀kọ́ ni ọkọ́ kọ́kọ́ lára ẹ̀ o. La ilaha.
Ọ̀kan náà wàlíyé Ọlọ́run fi ní al-adabu fawqa
Fawqa Ọ̀kan ní wàlíyé Ọlọ́run.
al-ilmi.
Ọ̀kan náà wàlíyé Ọlọ́run tó káàkiri ayé. Wípé ẹ̀kọ́ ó borí mímọ̀ láyé. Wọn àrà tako rẹ̀ dòní.
Kò sí.
Ẹni ọba ti tako jálùmù.
Ya ló
Nǹkan ò yé ni.
La ilaha
Ẹ wá ní bá a jà o, ẹ fi yé ni.
Ẹlòmíì lẹ́kọ̀ọ́ nú àwọn afáàtàná ní wọ́n ń bọ̀ wá, ọwọ́ àrò àjókòó níbi tó dé. Àwọn èèyàn ni wọ́n wá jẹ́ wọ́n káwọn àfa ọmọ wájú pé àwọn bàbá wa kínní wọ́n ti jókòó lẹ́yìn.
Ọ̀rọ̀ Ànábì ló tẹ̀lé.
Wọ́n wá ń pé ẹ dákun, ẹni ọmọ bọ̀ wá ní bẹ̀rẹ̀ kankan, ẹni ọmọ bọ̀.
Ọ̀rọ̀ Ànábì ló tẹ̀lé. Ibi táyé bá wà, ibẹ̀ náà ni ọmọ jókòó. Ó dáa fẹ́ nìkan. Rahimallahu abdan arafa makanahu. Ó dáa fẹ́ nìkan, èèyàn rẹ ni tọmọ dìde ara àwọn èèyàn wà fà dìde pé wájú kò yá.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Wájú kò yá. Àmọ́ ń bọ̀.
Ibẹ̀ wọ́n sáyé yín.
Omi ọ̀tọ̀ wa lọ fi sàkì sọ́run.
Yóò àmúṣàkì yóò ju kọ́rùn, yóò máa wá tẹ àwọn àgbàlagbà bọ̀ bàṣù bàṣù, yóò máa rànjú bọ̀.
Ọmọ wa ràn
Wọ́n á pé àwọn náà wọ́n déhùn, àwọn náà wọ́n déhùn.
Ní gbogbo àgbákò ló kó lọ́wọ́.
Kí lẹ wí?
Gbogbo àgbákò ló kó lọ́wọ́. Ọlọ́mọdé yóò sì òde lẹ́ni.
Ọlọ́mọdé yóò sòdò lọ.
Àmì ẹ̀ fún wá sí àgbáyé tá a bá dòde ẹ̀ ní sí òde lọ. Kọ́lọ̀ ń wọlá bá ti mọ́jà wa náà sí lọ.
Àmín.
Èé ṣe tẹ̀sùbá àti tún máa wá gbóná.
Láì gbé kasi tó fún.
Ó ní tójú wọn lè tó tó báyìí gbọ́ bá kankan àwọn máa fi lura àwọn.
Ya Rasulullahi, inú ayé yìí sáwọn àfa àtàná yìí a lè gbàgbé wọn, a sì ní gbàgbé wọn.
Ẹ já wa ní o ṣe èyí tí kò fi máa rántí àwọn náà dáadáa.
Àfa àwọn ẹwà Islam àṣé àwọn bàbá tá à ń wí yìí, àwa ní ǹjẹ́ wọ́n ṣe déédéé pẹ̀lú àwọn tòní? Wọ́n fi lè ìbàdà pẹ̀lú kí wọ́n ṣe lọ́hùn, ǹjẹ́ wọ́n ṣe déédéé pẹ̀lú wa? Wọ́n fi lè ìmán pẹ̀lú nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, ǹjẹ́ wọ́n ṣe déédéé pẹ̀lú wa? Àwọn gbọ́ lọ́hùn gbọ́, wọn máa lọ ná ọkọ̀ 25 million kalẹ̀ láì ní sẹ́kàn lọ́wọ́.
Tó ti mọ tó ń ó ti mọ tó ń retí ni.
Wọ́n bá ń lò dé, wọ́n wà lọ kó sí àwọn agbádá yìí àtàwọn fìlà kan, ó wọ́n wà rọra wọn dànù ọkọ̀. La ilaha, wọ́n wà mọ́tò wọn yá o. Àníkíní ọ̀kadà fọ́ pọ́ńtà lẹ́yìn, àáfàá sì bu ẹkún.
Báyìí ni kéèyàn ó gbé jẹ́ nífa ṣe rí igi pòpó pòpó, òun tètè jó hàn ní.
Pẹ̀lẹ́ mi.
Igi pòpó ṣe pé pòpó wọn máa rán wa ń jọ̀ bóun ti wá rí òun tóun ẹ bá ti kánná sóhun yóò tètè jó hàn.
Kíákíá ní ijó.
Bẹ́ẹ̀ ni iná tẹ́lẹ̀mí dá.
Àfẹ́ wa Islam.
Iná tẹ́lẹ̀mí dá nù.
Wà fi tawakkuli níbi ká gbára lé Ọlọ́run, ǹjẹ́ àwọn tòní ǹjẹ́ a ṣe déédéé àwọn tàná? Ǹjẹ́ a ṣe déédéé àwọn tàná? Èmi á máa sọ kí nìkan fún yín pé ìmọ̀ kan, ìmọ̀ ọ̀pọ̀lọpọ̀, àmọ́ mọ̀ kan, mọ̀ tàlájí àgbà, mo sì mọ tó ń wà sí àgbáyé àfa mi, mo wá mọ ti bàbá wa ńlé abí kan, Sheikh Ahmed Rifai abí kan, wọ́n mọ ti bàbá yẹn. Àfa ẹnu wọn owó tí ń bẹ lọ́wọ́ bàbá ńlé abí kan, bàbá ó tún wá ní ìyá kínní ẹ lọ́ọ́ fún opó ni o, ìyá kínní ẹ lọ́ọ́ fún opó ni bá ẹnu wọn oúnjẹ tí bàbá wa ńlé abí kan tún wá nílé, bóyá wọn níbi ìṣẹ̀mú mẹ́ta, wọn àgbẹ̀ ẹ lọ́ọ́ gbé fún ìyá ajára, kò lẹ́nìkan àfọlọ́hún gbé kan yìí náà lọ. Àwọn tí wọ́n ń gbé wọn lọ gbé fún wọn máa gbé kí lọ wá ṣẹ́kù mọ́.
Àní mo rí fọ́tò wọn pẹ̀lú Alájí àgbà, kọ́dà wọn ò fẹ̀yìntì. Àwọn ọmọ kẹ́nìkan yà fọ́tò.
Àáfàá wa Islam, tẹ́ ẹ bá wá wo gbogbo ọmọ bàbá wa ńlé abí kan, ó bẹ̀rẹ̀ lórí khalifa Èdè rí gbogbo wọn láìla ẹ mọ̀ wá rí ìtọ́ka bàbá ńlé abí kan lára wọn.
délé wọn dàrú ọlọ́.
Àfẹ́ wa Islam, báyé ti rí ẹ lè gbọ́ kan sọ pé wọ́n sọ̀tọ̀ kú sọ ń bẹ̀ wọ́n.
Allahu akbar.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, wọ́n sì ní ìmọ̀ láwọn ọmọ bàbá ńlé abí kan wọ̀nyí.
Ẹbí ẹ bá ti ní náà wọ́n á dákẹ́ jẹ́ ni.
Wọ́n dákẹ́ jẹ́ ni.
Àwọn tó bá ti ní ẹ dákẹ́ jẹ́ náà ni.
Ah, wọ́n lọ́wọ́ o, wọ́n sà kẹ́ bàbá ńlé abí kan wọ́n lọ́wọ́.
Àmín.
Àfa ìwà Islam.
Àgbà ló fìfo ní máa kébù sí.
Ní máa ké kọ́dà wàfìlìkànáà níbi ká yá ìwọ kan sábà tó ní sí dídí àwọn tànà wàfi wọ́ra níbi ká máa sàn ká alásàjẹ wọn èyí jẹ ntí ọ̀dà, wọn èyí sì jẹjẹkújẹ pé èyí tá a fẹ́ jẹ yìí, èyí tá a fẹ́ jẹ yìí
Ibi àti èdè ń bi ọ̀rọ̀ lálàáfíà díẹ̀ sí gbogbo kan lónìí. Ẹ̀kọ́ àti kàngú sàǹfààní nísìnyí. Ẹ̀kọ́ àti kàngú.
Ọwọ́ sàǹfààní láyé lójú à ń lọ itiri, à lọ jẹ kíní papọ̀ mọ́ra wọn.
Àbí kúlí ìtọ́láta.
Gbogbo àwọn tí wọ́n rọ́mọ gísí.
Èèyàn gbádùn ẹ̀sìn Ọlọ́run, ìṣòro yóò sì dáa.
Ẹ máa lọ já díẹ̀ ní itiri.
Ìṣòro yóò dáa.
Jẹjẹkújẹ ń bẹ gbogbo èso ọmọ ọrùn hàn.
Ìtẹ́ bá ti gbọ́ tó da tẹ́gùn rú, ìjẹkújẹ ni.
Ìjẹkújẹ náà ni afẹ́wà Islam.
Àwọn adìẹ lérí ibú.
Gbogbo àwọn àna àwọn adìẹ tètè fúlábẹ́rẹ́ tẹ́yìn wá sẹ́nu sọ̀kọ̀sọ̀kọ̀sọ̀. Ọlọ́run o, dákun, ọ̀rọ̀ wa máa dọ́wọ́ rẹ̀.
Adìẹ tí wọ́n ti pa tí ò sí irun gbàdí rẹ̀
tí ò sí irun bàdí ẹ̀ mọ́. Afẹ́wà Islam, nǹkan bẹ lẹ́ànà aktharuhum zuhadu, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tí à ń wí iṣẹ́ wọn ra isa la yasra'una lid-dunya, wọn ò sáré ayé, bal aktharuhum falahun, ọ̀pọ̀ wọn ń bẹ nínú wọn àgbẹ̀ ní ọba káwọn máa ń kéwú tán ìsìn lóko.
Ẹ dàbí kílẹ̀ tiẹ̀ wá dálẹ̀ yìí nísìsiyìí tó yẹ pẹ́lú àfa mi pawó tán òun lọ́lọ́ ra hòtẹ́ẹ̀lì pa.
Àfẹ́ wàsílámù.
Ẹ̀yin kẹ́ gbé wá.
Àfẹ́ wàsílámù.
Ọ̀pàwó tán olówó wà lọ́ọ́ ra hòtẹ́ẹ̀lì pa. Wọ́n wá ń pé kò sáyé yín àyín mọ́, àwọn àfa kìíní ti gbà á.
Yẹ kí wọ́n ṣe mẹ́.
Tọ́ mi ò mọ̀, mo ti gbọ́ ọ̀nù ẹ̀kú mọ̀ pé mi jáde.
Aláwọn àlejò wá wá wọn lọ, wọ́n ní hòtẹ́ẹ̀lì báyìí wọ́n wà, àlejò wá débẹ̀, wọ́n wá jẹ́ kó wọlé, wọ́n wá sọ̀kalẹ̀, wọ́n wá pàdé àfa ẹni wọ́n wá pàdé àlejò tí ń béèrè tí wọ́n ní ẹ wọ́n ní sẹ́yìn ni wọ́n ní kẹ́ ẹ máa lọ reception, ẹnu rún gbòò. Nígbà àwọn náà táwọn náà ó de látòkè, gbogbo ẹ̀ ń rùn.
Ṣé ẹbẹ̀ ń tẹ̀lé sí ilé alúwà ni?
Kì í ṣe ilé alúwa.
Ẹ bá bẹ́ẹ̀ lé alùkọ́ lọ bàbá Basaro Àdáńgbà ní sómi àlẹ́yìn ilé kó wá sí àgbáyé.
Kọ́ lọ wọ alúwa ń bẹ́ẹ̀.
Ibẹ̀ wọ́n ti wọ̀.
Àṣebẹ̀ ni kò sí alúwa.
Àwọn ẹnìkan wà olúwa lóòtẹ́ẹ̀lì.
Sẹ́ẹ̀dígbẹ́lẹ̀ bá ń bọ̀ tọ́ba ṣàyà gàkì wọn lọ́dọ̀ àwọn àfáà náà wọn lọ. Bọ́ọ̀bù kan bá tún dé tẹ́yìn bá ṣe kẹ̀dẹ̀rẹ̀ wọn lọ́dọ̀ àwọn àfáà náà wọn lọ lókè.
Èmi tiẹ̀ fẹ́ dájọ́ kan lẹ̀ nísìnyí fa ká tún súná wọn pa ká mọ̀ pé ẹ̀ láàfà mọ́.
Àmọ́ bá ti ṣe
Èmi lè sanwó ẹran, èmi lè rẹ ẹran wọn.
Wọ́n sì wọ́n ń kó wọ́n wá ń kó ìdọ̀tí yígbó àwọn àfáà la.
A kàn fún ọ lóko Akàn yín kàn yín àfa kan kó ṣe túbà ẹ̀yin náà sì lè ṣe èmi ọ̀rẹ́ ẹran.
Ah, tó ìjọ Ọlọ́run bá ní kẹ́ ẹ rówó kẹ́ pé wá.
Wọ́n mọ̀ jẹ́ àfa àmọ́ kẹ́ pé yóò fún wọn lóko mi.
Ká kó wọn jọ.
Ẹ̀hìn ẹ̀ sì fún wọn lóko mi.
Gbogbo sí àwọn ẹni Ọlọ́run, gbogbo ẹni tí bá ń pèrè ẹ̀ láàfáà láyé lónìí tó yẹ pé gbogbo sí àwọn ẹni Ọlọ́run àná ẹ̀ sì ń gbìyànjú àti bàjẹ́ tí wọ́n wá fi ń fẹnu àbùkù kàn wọ́n, gbogbo wọn pàdé wọn ju Ọlọ́run.
Àwọn tá a bá sì ń ké lọ́wọ́ nísìnyí náà tó ń lọ lé kéwú rìnrìn ọmọ lé kéwú.
Gbogbo wa pátá.
Àwọn tá a bá ń ké lọ́wọ́ nísìnyí ká rìnrìn ọmọ lé kéwú.
Á pàdé Ọlọ́run pẹ̀lú tẹ̀sí ni. Ẹ wo báwọn yẹn tí wọ́n á sọ àfáàdà àfáà ìwà Islam ooo tọ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn bàbá tá a tún sọ̀rọ̀ wọn yìí o, kò táàbù lòun. Àwọn àfáà tàná tá à ń ròyìn wọn yìí, wọ́n hàn kéwú fáwọn ọmọ wọn, kọ tíra, wọ́n sì jókòó ńbẹ̀ náà pẹ̀lú aṣọ aláàgó tó ti ó ti pọ́n.
Àwọn ò rí yín ń ro ọ̀bọ́n náà wọ́n ń wò.
Kí lọ́kàn wọn pẹ̀lú wọn fẹ́ wọ jàkáàdì.
Ọlọ́run wà wọn làwọn ń wò.
Àfáà ìwà Islam sẹ́mọ̀ pé àwọn kan tó ń bẹ nínú ayé lónìí, òde kan bàtà kan, òde kan fìlà kan, òde kan tẹ̀sùbá kan, òde kan agbádá kan.
Òde ìbá. Èé ṣe.
Wọn wá ní dé lásìkò wọn jẹ́ òde ó ti pé yọ wá ju etí agbádá kan lẹ̀, sàkí ó tún máa kọ́ etí agbádá.
Èyàn tún ara pẹ̀rẹ̀ pé ọwọ́ òdùn tẹ̀sùbọ̀ òun gan.
Ọwọ́ tẹ̀sùbá wo?
Kò sí tí wọ́n fi.
Ibi wọn bá ń lò òde wọn máa ń fi.
Àló mi ń wọ̀ ni.
La ilaha illallah.
Mi ń wọ̀ ìwà òkè kí lélẹ́yìn ń wí èyí tí ń wọ̀ yìí.
Àtàwọn àtẹ̀yìn á pàdé Ọlọ́run lẹ́sẹ̀ ògbèjì. Àáfà àwọn ẹwà Islam.
Kò jọra wọn pẹ̀lú àwọn tó ti lọ òun.
Kò jọra wọn. Àáfà ẹwà Islam nínú àwọn tàná tó bá kọ́ àwọn ọmọ kéwú tán, wàyọ̀sídàúnà àwọn sọ́nbẹ́ nù wọn. Wàfi ajisadihim thawbu tuqa, bẹ́ẹ̀ bá sì ń wọṣọ tí wọ́n wọ̀ ẹ mọ̀ rí pé àwọn ẹni bẹ̀rù Ọlọ́run ni wọ́n. Kọ́dà aṣọ mi nù wọn nù àwọn àfáà náà yìí allati fiha bargizu, wọ́n máa múná lára yìí. Àmọ́ tí wọ́n bá bẹ Ọlọ́run nísìn yóò sì gbà tòun ti dùn tí ń bẹ lára aṣọ wọn.
لباسهم من تقاهم غير غالية.
Àti tó máa bí.
وكان مركبهم دوما لرجلان.
Afa ẹ wo àwọn àfáà tàná, ẹ wo àwọn àfáà tàná.
وزينة البيت قرآن وهو مكتبهم.
Ajé tó máa bí.
يتلى النهار وليلا وهو ذكراهم.
Ajé tó máa bí nbọ̀lọ̀ tún fẹ́ jẹ́ àyà ni.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ẹ Ẹ tú bẹ́ẹ̀ wọn o.
Ó tún fẹ́ jẹ́ káyà ni. À ń bọ̀ àfáà ìwà Islam má abqahum fi dunya. Kí ló wá ṣẹ́wọ̀n kù láyé? Àwọn ti lọ là ń sọ̀rọ̀ wọn yìí. Kí ló ṣẹ́wọ̀n kù? Hiya istima' lahum fi ta'atihim.
Ọlọ́run pẹ̀lú yín, kódà pẹ̀lú àwọn obìnrin wọn. Ká máa rántí wọn, àwọn ìyá tó tán bá wọn lò papọ̀.
Àwọn ẹlẹ́hà wọn.
Àwọn ẹlẹ́hà wọn.
Ìyá
Dákẹ́ náà, àwọn àfa ń kéwú lọ́wọ́.
Dákẹ́ ẹ káì.
Wọ́n mọ̀ wá rí àwọn ọmọ wọn.
Wọ́n mọ̀ á pé káwọn ọmọ wọn tí wọ́n sunkún.
Ebi sì ń pa wọn.
Abdulrasaki dákẹ́ dákẹ́, ẹ jẹ́ kéwú tán, ń ṣàdúrà lọ́wọ́. Kò sì sí tí wọ́n fáwọn ọmọ yìí bá àáfàá náà ń retí Ọlọ́run ni. Abẹ́ Ọlọ́run.
Àwọn ti lónìí, àwọn wo fíìmù nínú ilé ni.
La ilaha.
Ẹ sọ fáwọn ìyá wọn kó já gbádùn nínú pálọ̀. Ẹ̀yọ́ tètè ọ̀tọ̀ nínú.
La ilaha illallah Muhammadu.
Àwọn ìyàwó wo fíìmù lọ́wọ́.
Èyí tí ó sì wo fíìmù ó gbé kásẹ̀tì sí, ọkọ sì ń ṣàdúrà lọ́wọ́.
Wọ́n kọrin.
Àwọn ẹ ìgbà kan ìgbà kan ẹ ìgbà kan, la ilaha illallah, wọn kẹ́ lọ sọ fún pé kó yẹ
Ẹlóhùn rẹ̀ ń jáde sí wa.
Ẹlóhùn kìíní ni jáde díẹ̀.
Ó yẹ ká gbóhùn ohun kankan ní olé òtẹ́lẹ̀ tayọ àsìkiri. Kò yẹ ká gbóhùn kankan.
Àfa ń ṣàdúrà, obìnrin wa ń lọ pílẹ̀ ètò tó ń bọ̀ lọ́nà yóò bẹ́ẹ̀ bá wọlé tán ẹ má gbàgbé Ọlọ́run o. Àfa ní sì ń ṣàdúrà lọ́wọ́ yìí. Ẹ bá tún wá dójú agbo mi, ẹ wà lọ bá pé ìyàwó àfa kìíní mọ̀nà wọ́n wá ṣe ga kíkà bẹ̀, wọ́n máa wá fi ẹ̀yìn jó. Àfa bí wọ́n ti ń sọ ìlú náà, wọ́n máa fẹ̀yìn jó kàdúkọ́ máa pé ebi ìyàwó kìíní nù, ìyàwó àfa kìíní nù.
Má nàwọ́, má nàwọ́.
Má nàwọ́, èyí tó bóra ń wo tí wọ́n tí irun ṣẹ́jú tí irun gùn lójú ẹ̀ ń Ah, láàyè wọn pè é ìtasọ̀ ń bọ́ léjì kẹ́ ẹ̀ tí ń dín.
Kájú díẹ̀ o ti ń wò púpọ̀.
O ti ń wò púpọ̀, yọ mọ̀ pé àwọn wò òun, ìyàwó àfa wọn wò. Èyí tó ti kọ́ àwọn ìyàwó àfa àtàná yìí, wọ́n mọ̀ bẹ́ẹ̀ lọ́hùn fún wa, á sì máa kúnlẹ̀, á máa sá.
Ẹ tiẹ̀ sábà mọ̀ wọ́n.
Omi ìgẹ̀ ẹ̀ ní mọ̀.
Ah, ẹ mọ̀ ẹ.
Tọ́rẹ́lẹ̀ ha ni wọ́n bẹ nulẹ̀.
Ẹ ní mọ̀.
Gbogbo gbàtẹ́ bá sì máa rá àwọn ìyàwó àfa àtàwọn ìtẹ̀síwá tó ń bẹ lọ́wọ́ wọn. Àwọn náà tún fa tẹ̀sùbá.
Gbogbo nǹkan tí baálé wọn lè ṣe pàtó lọ́wọ́ làwọn náà lè ṣe.
Nǹkan tá láyé o, Ọlọ́run ló kú o. Wa sharrafahum bí muhabbatihi, Ọlọ́run wá gbé wọn ga, ó gbé wọn níyì pẹ̀lú ìfẹ́ rẹ̀. Wa analahum min karamatihi, ó sì ní ẹgbàá àpọ́nlé mi Ọlọ́run ni. Yuhibbunahu, wọ́n ń fẹ́ràn Ọlọ́run. Wa yu'azzimunahu, wọ́n sì ń gbé Ọlọ́run ga. Ya'tamiruna bi amrihi, wọ́n ń pààyàn láṣẹ pé ẹ ṣe rere pẹ̀lú àṣẹ Ọlọ́run. Wa yantahuna bi nahyihi, wọ́n sì ń kọ̀ fún yẹn pẹ̀lú tọ́lọ́run kọ̀ fáwọn èèyàn. Wa bi bughdihi yubghiduna, ntọ́lọ́run bá ń bínú sí, ó sì máa bí àwọn àfáà tá à ń wí náà nù. Isa sa'aluhu a'tahum, yẹn bá béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó sì fún wọn.
Ọlọ́run náà tí ń retí kí wọ́n béèrè ni.
Ń retí kí wọ́n béèrè.
Òun náà retí kí wọ́n béèrè.
Yóò sì fi lé wọn lọ́wọ́. Àwa tó ní àwa kóra wọn jọ, ya Allah, ya Allah, ya ẹ̀ló ẹ̀ló, ẹjọ́ di nǹkan bí aago 7, ẹ bá di nǹkan bí aago 7, ẹ máa gbé bọ̀. Èmi ló ń sì sẹ́ndì àkáǹtì náà wà nísìn.
Ẹ ṣe.
Ya Allah, ya Allah, ó tó di pọnranran. Ẹ ẹ̀ló, ẹ farabalẹ̀, à ń bẹ láàrin àwọn ọmọ náà, à ń ṣàdúrà lọ́wọ́ ni. Eré ìjímèrè ta ní kẹ́ gbé wá.
Kí ló jọ ṣé mi yà lọ́wọ́ wa.
Ẹni kún ó tètè gbé wá o, pẹ̀lú ẹsẹ̀ pẹ́pẹ́yẹ 15. Ẹni kún ọmọ gbàgbé, mo sì kọ́ sẹ́yìn náà, ẹ̀ ń pépà lọ́wọ́ báwọn ẹ̀ máa kọ́. Àwọn tọ̀hún ṣe ya Allah. Torí náà ẹ dákun, ọ̀pọ̀lọ́ tí mọ́tò tẹ̀ pa àni wọ́n há ọmọ Ádámù òròjọ́ wájú Ọlọ́run yóò sì sùn.
Ẹ tún ajá náà ti kíní kan pa àwọn afá tó ti lọ. Ó ládùú àti wọn bẹ lóhùn sí tí ò dá wọn lóhùn.
Bẹ́ẹ̀ni.
Mọ́tò kanjú, ó láwọn àdúrà tí wọ́n sì tí ó gbà.
Láwọn àfa.
Wọn ò sì torí ẹ̀kọ́ àwọn àfa tọ́lọ́hùn.
Ibà.
Wọ́n sì mí tọ́lọ́hùn ọgbà. Ọlọ́hun ò sì, wọn ò sì torí ẹ̀kọ́ wájú Ọlọ́hun. Omi sì lọ́ra lọ́ra, kódò omi ẹ̀yìn wọn lòmí ṣe.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run jọ da fún yàrá wà Gbogbo tọ́tọ́rọ̀ ni omi lọ tán nù àwọn àfa ẹ̀yìn rẹ̀ gbogbo ẹ̀ wá ń
Omi lọ. Ẹ̀kọ́ lọ́lọ́run fi kọ́ wa òkè kọ́ lóun ò rí wọn o.
Ó rí wọn.
Èyí tí wọ́n wà múra lónìí pé ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ lónìí tọ́ àtòrí ẹ̀ kú.
Àlọ́ lọ́wọ́ wọlé aláìláìláìláì tí ń bẹnu báńkì tó ń ṣe.
Báńkì ibo?
Inú ilé nìyí. Gbogbo yín gbọ́dọ̀ jó lówó, ààrẹ olówó kan bẹ́ẹ̀ dòní. Kò sí olówó kankan bẹ́ẹ̀ dòní o.
Anabi Muhammad gan ọ̀làdúrà tó ṣe tọ́lọ̀ ní bó ti jọ́ lẹ́bi tó ní sí yìí wọ̀. Ṣé kò fẹ́ káyíṣù òbí mọ́? Sayyidatu Aisha.
Ó àfọwọ́ Islam.
Fẹ́ kó bímọ.
Anabi fẹ́ kó bímọ.
Ebi pa anabi njọ́ kejì njọ́ kẹta tóun náà jẹun. Èyí wọn ò pé ọmọ jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Torí ká má máa sọ yìí tó dùn tó dùn nìkan tó ṣẹlẹ̀ sí wọn.
Tí ń ṣẹlẹ̀ sí wọn.
Omi ń bẹ wọn sọ lójú ayé wọn kò sẹ́.
Nínú àwọn bàbá àtàná yìí náà, omi tọrọ ọmọ Ọlọ́run ò fún.
Ọ̀dọ̀ mi tó wá bímọ, ọmọ rẹ̀ ò yá tó fẹ́.
La ilaha.
Kìí ṣe kọ́sẹ̀ kọ̀sàgbákò lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run dán wò ní tó kúrò lọ́dọ̀ mi ni àbọ̀mọ̀ bẹ́ẹ̀.
Yé.
Àwa tó ní kájírí wó pé.
Àfáà ìwà sílẹ̀ tó bá di pé àwọn àfáà tòní ọ̀pọ̀ nù wọn kìí ṣe àwọn bàbá wa o, àwọn bàbá tó di lé mú kọ́ o.
Àwọn kọ́ àwọn kọ́ ṣe tá a bá bẹ́ igi, igi náà ló wù mẹ́. Àwọn tà náà, àwọn tó kù lé wọn lónìí hùn láwọn gidi hùn bẹ́ẹ̀ náà làwọn náà.
Ẹ wọlé bàbá wa Lájí Àgbà, ẹ wà Lájí Àgbà tòní, ẹ wọlé bàbá Lágége, ẹ wo bàbá Lágége tòní, ẹ wo nǹkan, ẹ wo Àgbàjì, ẹ wo bàbá Lágbàjì tòní, ẹ máa wá wọlé àwọn àfa, ilé àwọn àfa tí wọ́n hù bẹ́ẹ̀, ẹ wo bàbá wa Bàṣárù Ládàgbà, ẹ wo àwọn tó hù bẹ́ẹ̀, ẹ wọlé Kọ̀rọ̀, ẹ wo àwọn tó hù bẹ́ẹ̀, ẹ wọlé bàbá
Ẹ wà lífà Kọ̀rọ̀ nísìnyí, ẹ bá lé náà ní.
Ilé náà bí bàbá
tàná tí í ṣe.
Kèé lọ bìkan. Ẹ àwa tòní Ọlọ́run o. Àní wọ́n ní yes yes da yẹ ẹ mú.
Gbogbo wọn tá a sì wí náà, wọ́n bẹ̀ sí nǹkan mi tí ò fún wọn.
Àfa àwọn fẹ́ mú fa ẹ mú, ẹ mú, yes. Àwọn mélòó ni wọ́n kọ́? Àwọn mẹ́ta ni, àmọ́ àwọn méjì ń bẹ nínú gbọ́nbẹ̀. Kí wọ́n ṣe? Wọ́n ní òkú ẹran kan ni wọ́n ń bú awọ ẹ̀. A ti ṣe ṣe yìí. Ẹ dákun, gbogbo àwa tá à ń wá ń jọ̀dọ̀ àfa lónìí, abẹ̀yìn, ẹni tí ń gbé tó, ẹni tí ò gbọ́, ẹni tí ń yín mú bí tí ń gbọ́, nǹkan jẹ yín mú ni, kò sí nǹkan kan, kì í ṣe pé ẹbínú ètò yìí. Gbogbo wa àtàwa náà tá à ń wí, ẹ mọ̀ jẹ́ àtayé palẹ̀ bá ti tú ẹrù wá wájú Ọlọ́run, ẹ mọ̀ jẹ́ àtayé palẹ̀ mọ́.
Kálukú yí padà.
Ẹ jẹ́ kálukú wọ́n yí padà. Ọ̀rọ̀ àwọn àfa àtàná là ń sọ yìí o. Ẹ rí babalágége ọ̀parun.
Ó sì ní tí bàbá alágbègbè béèrè tí ètò òfin wọn.
Tọ́lọ́hún tún fáwọn náà dòní. Bàbá wa Alájí àgbà ọ̀parun.
Wọ́n béèrè nǹkan.
Àwọn náà béèrè nǹkan mi tó bàbá alágbàjì ọ̀parun dòní. Àwọn náà ní nǹkan tí wọ́n béèrè tọ́lọ́hún ò ṣe, wọn ò sì torí ẹ̀ yí padà.
Ó sì ní yìí tó ṣe pé wọ́n wá sunkún bá wọn ẹsẹ̀kẹsẹ̀ lọ́lọ́run sì ń fún tó sì ń fún wọn.
Wọ́n sì ń tọrọ ẹ̀ fún wọn, yín sì ń fún wọn.
Táwọn gòtò lọ tó ti fẹ́lẹ̀ yìí náà fi ṣe tèmi náà fún mi.
La ilaha illallah.
Wọn ò sì torí ẹ̀ pọ̀ lọ́hùn ní nǹkan mi. Olè èbó lè wọlé lọ rábírí, olè wọlé lọ bá sẹ́yìn rẹ̀ tó rábíà. Tòun wọ̀ wá rí nǹkan kan múnú rẹ̀, ó ní bọ́bẹ̀ wọn gbàgbé sàlùwàlá, tòun bá gbàgbé sàlùwàlá. Ó lè bá yẹn náfìlà rákà méjì.
Olè.
Ibẹ̀ náà lọ́nà ti gbọ́ olè lẹ́rú.
Ẹ dákun, ẹ̀yin olè afọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ tẹ́tí bá a ti gbọ́ o. Ẹ dákun, ẹ tún wí.
Sayyidatu Rabia ẹlọgọ́rùn náfìlà tí wọ́n máa sọ̀rọ̀ rẹ̀ o, tálíbáríkà rẹ̀ káàkiri ayé o. Ọ wà nù lé ló lè wọlé ló, òun sì yan náfìlà lọ́wọ́, ó lè wá ń wò yán yàn yán, kò rí tí ó gbé.
Kò sí góòlù.
Gẹ́yìrà ebreak.
Kò sí àwọn aṣọ.
Gẹ́yìrà ebreak.
Kò sí àwọn bàtà.
Àgé lórí.
Kò sí àwọn ẹlẹ́kẹ̀.
Ó ní ìrí nǹkan kan nù lé, ó tún mọ ò ní jáde o. Àkíní kí ló tún á kú bọ́ bẹ̀ ń sàlùwà lọ́wọ́, wá dúró lẹ́gbẹ̀ẹ́ kan yẹn náfìlà rákà méjì. Bọ́ ọ bá rí nǹkan kan nù lé tèmi, ọ̀dọ̀ ẹni tó mú ní ọlọ́ kí òun ó rí nǹkan lọ́dọ̀ ẹ̀.
La ilaha illallah.
Ọ̀yàn náfìlà rákà méjì tán, ó lè òkú òmọ́ o, ní tó yàn mí, ní tó yàn mí, ọ wá pẹ́ lérí ìfìrí kan lẹ̀. Kèékú lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ti gbà lẹ́rú. Rábí bá tún bú ẹkún. N tí ń sọ̀rọ̀. Rábí kí ló tún wá fẹ́ kún ni Ọlọ́run, ẹni bí ìṣẹ́jú díẹ̀ náà ni mo dé ní ìyípadà sọ́dọ̀ rẹ̀. O sì sáré gbà á, mò ń tèmi báyìí.
La ilaha.
Ẹ wọ̀ kan.
Afa ìwà Islam, bóun tiwa náà báyìí.
Bóun tèmi báyìí.
Bóun tiwa náà báyìí Ọlọ́run.
Ayé yìí ayé ẹrù ni, bóun kírun ọmọ bẹ̀rù.
Bọ́ọ̀n gbàwé
ọmọ bẹ̀rù. Bóun ṣàdúrà ọmọ bẹ̀rù. Bóun rí ibi ọmọ bẹ̀rù.
Bọ́ọ̀lù mọ́kà tiẹ̀ nítorí tọ́lọ́hún ọmọ bẹ̀rù.
Ọ̀dà.
Àfẹ́ àṣà mọ́kà náà ti tún gbó ní mọ́kà jọ̀ ń bá.
Ọmọ bẹ̀rù ni.
Mọ́kà ti kó bá ń wo gbogbo eyín bíi mẹ́fà tẹ́lẹ̀ mi kan sí iwájú àyè dédédé wọ́n fi ń ṣe o.
Kò sí ntẹ̀mí balẹ̀ lérí ẹ̀. Ọmọ bẹ̀rù ni.
Èmi mọ̀ pé èèyàn lọ mọ́kà.
Ẹni ẹ̀mí rẹ̀ bá tiẹ̀ balẹ̀ nínú ayé kókò yà wọlé pẹ́ ni ẹ̀mí òun balẹ̀.
Àfẹ́ ìwà Islam, èmi ò tẹ́ àwọn pé èèyàn lọ mọ́kà tó dé tó lòun lọ sí lọ́hùn tó sì kan eyín funfun méjì sókè tí kí ni èéfín gbó ọwọ́ aṣọ ìkan di brown, ọ̀sán kan di
Òmìnira tó múra yìí lọ́kọ́ dáadáa, òmìnira múra mi
àtúnmúra mọ́kà mi dàníyàn pọ̀ ń lọ ṣe dáadáa.
O sì kọ́ bí ẹ ti ṣe lọ́hùn.
Dákun.
Torí ń bẹnu wàlíyọ̀ Ọlọ́run mi náà tí ọ̀dọ́ hùn.
Bẹ́ẹ̀ ni.
A sì gbé dìde gbé dìde ẹnu pẹ́ ní ó ṣe hajj.
Ìlà Ẹ̀ńsẹ̀ ń bẹ náà ní ẹ lọ hajj.
Pẹ̀lú àníyàn. Tọ́lọ̀ wọn mọ̀ pé ń jọ́nà lọ́hùn wọn ni owó wa.
Wọn á ní basket of trouble eléyìí. Sẹ́mi tó ń gbé bẹ́ẹ̀? Basket of trouble ẹlòmíràn bá ń de iwájú Ọlọ́run.
Ọ̀rọ̀ ńlá ni.
Basket of trouble. Apẹ̀rẹ̀ ìjàngbọ̀n.
Apẹ̀rẹ̀ ìjàngbọ̀n.
A ní ládùúgbò wa bíbá yìí tá àti yòó jọjú sábàkà yìí síbi tó bá rí bá ń gbégò àfi pa eré alẹ́ tó ti fọ́gò ńgbà kálukú họ.
Bí tíṣà tó wọnú kíláàsì.
Ó ní ẹ̀yin ẹ dúró wò, màá gún yín lójú, màá gún yín lẹ́yìn, màá. Àwọn èèyàn wá ń pé ẹ dàpọ̀ ẹ fún wọn lẹ̀ o, sẹ́ni wọ́n ti rí òun nísìnyí, eré bọ̀dá ti dàrú báwọn, ẹ jẹ́ àfàrà.
Eré ara wọn kọ́ fi fọ́gò.
Afẹ́ ìwà Islam.
Tíṣà tó wọlé tó kọ́kọ́ wá fọ́ ọmọ rẹ̀ ní etí. Sẹ́yìn káwọn yòókù ọmọ gbójú wíńdò lọ́lọ́.
Ojú window straight. Afẹ́ ìwà Islam. A béèrè béèrè.
Ló tó bẹ́ẹ̀.
A béèrè béèrè. Ẹrú Ọlọ́run tó kó búrẹ́dì wá fún wa. Ẹ wọ́n jẹ́ iléeṣẹ́ rẹ̀ jóná Ọlọ́run bẹ́kìrì rẹ̀ Ọlọ́run. Easy Bite Bread, Òkè Àdínì, Sango area, Ìlọrin, ẹ̀rí. Easy Bite Bread, Òkè Àdínì, Sango area, Ìlọrin. Òun náà ń gbọ́ ètò Ashabul Janna ní Diamond 88.7. Ọwọ́ ni a èmi náà mo dá sí pẹ̀lú tí ń ṣe búrẹ́dì nísinsìnyí. Fọkànbalẹ̀, Easy Bite Bread, búrẹ́dì rẹ̀ ò ní kùtà láyé.
Àmín.
Easy Buy Bread.
So orí bí tiẹ̀ ọba tàtà omi ò ní ta ládùúgbò yín ni.
Àmín.
Ọlá àánú tí wọ́n wá fẹ́ fi búrẹ́dì sí fáwọn tálíkà Ọlọ́run yìí.
Àmín.
Bọ́ ọba tàtà báyìí kálukú náà máa ta tiẹ̀ wìrìwìrì. Àmọ́ wọ́n lọ jẹ́ number one.
Àmín.
Ìbéèrè mẹ́rin la ní. Mẹ́rin.
Kí ló tiẹ̀ yẹ kí kó tó di pa lọ bìbí?
Ń gbọ́.
Kí ló yẹ káàfó ní? Kọ́dà bó ṣe méjì mẹ́ta ká.
Àfáà ìwà Ìsìlámù tún dé o.
Ó yẹ kí ló yẹ káàfó ní?
Àfáà ìwà Ìsìlámù ní ká tó lọ bí ìbéèrè. Kí ló yẹ káàfó ní?
Ẹ má ti pè wọlé.
Ẹ má ẹ dákun ìfarabalẹ̀, ẹ má ti pè wọlé.
Agbọ́ tàwọn tó lọ lánàá yìí. Ta ni wọ́n ṣàdúà?
Àwa tò ní ń kọ́.
Omi ò gbà lẹ́sẹ̀kẹsẹ̀.
Kí ló yẹ káwa tó ní?
Agbọ́ tàwọn tà náà wọ́n sèmi tọ́lọ́wọ́n ní kó ní tí mo fi kalẹ̀ fún.
Tọ́lá nẹ́bí sẹ́mi náà tọ́lọ́wọ́n ò
Tọ́lọ́wọ́n gbà. Kí wá ní tàwa tò ní kíláàsì?
Ọ̀ya.
Àkọ́kọ́ tó yẹ ká kọ́ nánà ní ìbẹ̀rù Ọlọ́run ní ọ̀kánkán rẹ̀ àti ní gbangba rẹ̀.
Ení.
Ìbẹ̀rù Ọlọ́run lọ́kànkán rẹ àti ní gbangba rẹ.
Ení.
Má wàá gbé ara lé nǹkan kan mí mọ́ ju Ọlọ́run lọ.
Ó di méjì.
Ẹlẹ́ẹ̀kẹta wa ni pé Jésù rú ọ̀pọ̀ nú ọ̀rọ̀ rẹ, sùúrù láàní.
Sùúrù láàní.
Ẹgbọ́n mẹ́ta tó ní nǹkan ẹ̀fún lọ.
Làáfàá fi páàkì jíìpù sẹ́sẹ̀ títí tàwọn tó ń mú spíàkì wá, wọ́n gbé ọkọ̀.
Wàlíyé Ọlọ́run tó kù láyé, ó ní èmi ń lọ tèmi o, sùúrù tí mo fi lo ayé ní kẹ́yìn ọmọ mi náà máa lò. Mo lè béèrè kó lè mọ tí ì dé. Kọ́dà Tá a bá ní-
Sùúrù láàní. Làáfàá ọmọ wọn rẹ̀ ó lóun fẹ́ kọ́lé àwọn ilé táwọn olówó ń kọ́ nísìn, àṣekínní adex tí fi ń kanlé, àṣekè ìsanwó àti ó ní kíní dé wọn pé òní náà dé tí àtàná dé tí yín tẹ ní ẹ mọ̀ wá ọ̀ya lágbájá lágbájá ẹ gòkè ẹ mọ̀ tú adex.
Ẹ ṣe èyí mú àfi kan padà.
Ìmúlọ́mọ ebi sùúrù ni òní.
Náà ni pé sùúrù tó parí ẹlẹ́kẹta òun, wàlíyé Ọlọ́run lọ, ó lè mí ń lọ tèmi o, sùúrù tí mo fi lọ ayé, gbogbo ẹ̀yin ọmọ mi tẹ́ bá fẹ́ rọ́wọ́ mú bí ètí ìdè lónìí yóò dé lọ́la, sùúrù ni ẹ fi lò. Kọ́dà mo lè lọ tán ntí ẹ rí pé òde wọn padà dé.
Àáfàá wọ ẹwà Islam ilẹ̀ kàkálẹ̀ yìí.
Yóò padà
Sabrun jamilun.
Àṣẹ sùúrù, àáfàá ẹwà Islam, àṣẹ sùúrù là ní.
Ìyàwó ìwọ náà ṣe sùúrù ní ọkọ rẹ.
Ṣe sùúrù o.
Ọmọ ìwọ náà ṣe sùúrù.
Ṣe sùúrù.
Ntí bàbá ọmọ mi ṣe fún un mọ wò lára bàbá rẹ, òun lè má ní.
Àáfàá ẹwà Islam Ẹ mọ̀ tún jẹ́ ayé ààbò mi.
Òun lè má ní. Òun lè má ní.
Tẹ́ ẹ bá rí fóònù tí ń bẹ lọ́wọ́ ọmọ mi, iPhone 13, iPhone 14, ẹ wá lọ wo tẹ bàbá rẹ̀ ńlé rọ́bà báyìí, rọ́bà ní wé bá
Lóde ewé ọwọ́ à ń pè abọ́ rà fún ọ. Bàbá wa ń jí ó ní ìhun dìde. Ah, ó dìde ní ebi torí fóònù.
La ilaha illallah.
Ó dìde ní ṣe sùúrù ló ṣe.
Àfẹ́ ìwà Islam, ẹ̀ka mẹ́tẹ̀ẹ̀ta ń padà.
Ah, ìbẹ̀rù Ọlọ́run làkọ́kọ́.
Káwa tó ní ó ní.
Lọ́kànkan àti ní kọ̀kọ̀. Gbogbo ẹni bá ti ń lo ìbẹ̀rù Ọlọ́run lọ́kànkan rẹ̀ ti kọ̀rọ̀, kò ní fọ́ igbó Ọlọ́run dépò, kò ní débẹ̀ dépò tí ọ̀fọ̀ gbọ́ Ọlọ́run.
La ilaha illallah, ìbẹ̀rù Ọlọ́run ní ká ní o.
Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ni gbogbo ká wá gbé ara wa lé Ọlọ́run, má gbé àwọn èèyàn wá agbára Ọlọ́run má fagbára Èṣù.
Yé àfẹ́ ìwà Islam, àrọ́ Ọlọ́run ò sí lọ́dọ̀ àwọn èèyàn máa fo ogun.
Agbára.
Àwọn èèyàn ọ̀bẹ náà báyìí mọ́ àfọ ogun.
Ọmọ èké tẹ́sẹ̀ kọ́ nẹ́ẹ̀sì tó wá pé àwọn ará rí aláwọ̀ tá fi lu ayé ni.
Ìwọ tó ọ̀yẹ́sẹ̀ ń kọ́ náà sì já.
Ẹ bá wọn tá fi lu ayé.
Àwọn náà fẹ́ dé yàn.
Ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ pé ńgbà tó ń bọ̀ wáyé kí ló ṣe fọ́lọ́run tó fi ní ọmọ bọ̀. Ǹtẹ́ kọ̀kọ́ bẹ́ẹ̀ wọ́tọ̀ ní ìwà àfi ká wá wàhálà bá ti ráyé lò ọ̀dà ńgbà tó dáyé sọ fún pé ń bọ̀. Tọ́ba yẹ pé wọ́n lo ó ní nǹkan kan tó ṣe tó fi wáyé, àjẹpá wà nǹkan kan tó fi lo ayé.
La ilaha illallah.
Tí ẹ bá ṣe pọ̀ kan wá ni kì í ṣe pé ó béèrè kankan lọ́lọ́run tó ní ọmọ bọ̀ wá má wá wàhálà kí bó ti lo ayé.
Ah ah. Afẹ́ wa Islam.
Sùúrù lẹ́lẹ́kẹta.
Ṣe ẹ̀rí yọ mẹ́jọ Ọlọ́run nípa wa níta tìrìtì ni o.
Sẹ́ni ìta yẹ káàfó oníhun kì í ṣe mẹ́ta ọmọ kan mẹ́ta lónìí ni ó kù lẹ̀. Ó kù lẹ̀ omi ọmọ wo hàn òun yọmọ wá ṣèṣe bíi pé èèyàn rẹ lòun lójú ayé, èèyàn bú sì ni ọ.
La ilaha ní ọbọ̀ ẹ̀kọ́
Ní èèyàn bú sì ni.
Èèyàn bú sí.
Méjì náà nù.
Mọ wo ó ti tó mọ́mí wàrísì wo inú mi tiẹ̀ dùn pé inú mi dùn pé wọ́n ni mo fún ọ ní scholarship.
Allahu Akbar.
Ẹ máa bọ̀ gba scholarship kan. Inú rẹ̀ dùn pé alhamdulilayi, mo rò pé ó ti ń pè kò wọlé. Afọlásìkò yìí bí Ọlọ́run bàbá wa fi olú gbogbo ohun tí bàbá fi olú bá dáwọ́lé Ọlọ́run jẹ́ ọmọ lábàáyọrí sí dáadáa.
Àmín.
Ọlọ́run má pa bàbá fi olú lẹ́kún.
Àmín.
Ẹ̀hẹ́n, ta ló wà ń bẹ̀? Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Kí ló kọ yín bolẹ̀ ẹ ti ń pè? Oore ẹ́ Kọ́sìm láti Alóore. Ọ̀ya, okùn nọ́mbà, okùn ìbéèrè mẹ́ta ńlẹ̀, èwo ló mú? Ọ̀ya.
Number one sọ báyìí pé kí ni ìyàtọ̀ tó wà lára àwọn àáfàá jọ̀hún pẹ̀lú àwọn tòní?
Kà bẹ́ẹ̀. Àwọn Ọlọ́run
Ọ̀gbọ́n Kọ́sìm máa bọ̀ ní Diamond. Ọ wàá gba sẹ̀mó kan kó orúkọ jẹ́ jẹ́bẹ̀rù Ọlọ́run wà lára tiẹ̀ náà o. Àfẹ́ wàsílámù ẹni yìí ọmọ ọ̀rọ̀ sọ. Afẹ́ wàsílámù.
Ẹ̀yà àwárí mi tẹ́lẹ̀ wọ́n bàbá mi. Àfúnṣẹ́ bó dé ó sì ṣe é dáa lọ́wọ́ yọ lálùbáríkà. Àmú ò lè rí bàbá mi tẹ́lẹ̀ wọ́n bú lójú.
Ẹ ta ló wà bẹ́ẹ̀?
Yéé.
Ṣeun.
Olókọ babalágége lẹ́nu.
Kọ́dà wọ́n lè má béèrè béèrè kankan.
Sórí àsán pé òun bá babalágége jó kọ. So ní ọmọ tí ó lọ léwe. Ah, oh, ọ̀dà máa bọ̀ wá wá gba Ìfọ̀n búrẹ́dì kan.
Ẹ fún búrẹ́dì.
Èmi máa bọ̀ wá gba búrẹ́dì. Ah, máa ṣe wá gba búrẹ́dì, wá gba búrẹ́dì, yóò dáa fún ọ tó. Ah, Ọlọ́run adúpẹ́ o.
Ẹ má jà fún búrẹ́dì nìkan, ijó tó gbà kan bí. Ẹ fún ní kéré kan sí.
Ọ̀dà, lẹ́yìn búrẹ́dì Torí babalágége mo tún fi rò ó.
Torí baba Lágége ni o. Kọ́mọ jẹ búrẹ́dì nìkan o.
Torí lẹ́yìn búrẹ́dì ó tún gbàsẹ̀ wó 5 kg.
Ẹ tọ ọ dà báwọn.
Ta ló wà ń bẹ̀?
Ti gbọ́.
Àgbọ̀. Asalaamu alaykum. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Afa wa islam.
Ọlọ́run pẹ̀lú ojú rẹ̀.
Iléeṣẹ́ Diamond 88
7.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Ibrahim ló ń sọ̀rọ̀ láti Ìta Àmọ́. Ó kù ìbéèrè Méjì ńlẹ̀, èwo ló mú?
Méjì. Ìbéèrè. Ẹ̀hẹ̀n.
Ọ̀ya.
Ìbéèrè kejì lọ báyìí pé dárúkọ iṣẹ́ ọwọ́ tí àwọn àáfàá jọ̀hún máa ń ṣe.
Allahu akbar.
Sí ọwọ́.
Àwọn sí ọwọ́ wo làwọn àfa àtàná máa ń ṣe?
Àtàná.
Èmi ìkọ́ máa ń kéwú tán ọbọ̀ ọbẹ̀.
Ó tún wá níṣẹ́ tí ó sì.
Ó tún níṣẹ́ tí ó ṣe.
Sọ wà ń bẹ́. Yóò kọ́ àní sí ọwọ́.
Iṣẹ́ ọwọ́,
tí wọ́n tún gbowó ń bẹ́.
Ah, ó sì dùn mí. Ọ̀dà àfa ẹ̀wà Islam, torí táìmù wa, ẹja tún pé bóyá kẹ́nìkan pè wọlé sí i. À ń bẹ nílé iṣẹ́ Diamond 88.7 ná.
Aleykum salaam.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Rédíò yẹn ò jẹ́ ká gbọ́n tẹ́ ń wí. Ẹ̀hẹ́n.
Ẹ tó kọ yín dá.
Ok, orúkọ yín ni Abdulwasi láti Kùntù. Ìbéèrè.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta.
Àwọn náà, ìbéèrè ẹlẹ́kẹta, ẹ máa gbọ́ o.
Àbẹ́lẹ̀ kejì lẹ́fẹ́ ni. Ẹlẹ́ẹ̀kejì náà wà nílẹ̀.
Ọlẹ́lẹ́kẹta dà.
Ẹlẹ́ẹ̀kẹta tọ́. Ẹlẹ́ẹ̀kẹta mo ti dáhùn ẹ̀. Mo ti dáhùn ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì, kí ni iṣẹ́ ọwọ́ táwọn àáfàá jọ̀hún máa ń ṣe?
Iṣẹ́ ọwọ́.
Ẹ dárúkọ àwọn iṣẹ́ ọwọ́
Iṣẹ́ ọwọ́ àwọn àfa àtàná.
Tí wọ́n bá kọ́ mọ́ ń kéwú tán, tí wọ́n ṣàdúrà tán, wọ́n tún láwọn náà níṣẹ́ tí wọ́n máa ṣe.
Àwọn afa àná wọn máa ń fi ọkọ̀ mọ́ ní kéwú.
Aṣọ
Kódò mi ń dáko.
Kọ́dọ̀ mi ń dáko. Ọ̀dà ọ̀dà ọ̀dà, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ wá gba sẹ̀mó kan. Afẹ́ wa Islam, iléeṣẹ́ Diamond 8.7, ọlọ́mọdé ọba jẹ́.
Àmín.
Àwa tá à ń ṣiṣẹ́ ń bẹ̀, gbogbo àwa staff Diamond 88.7.
Déédéé àwọn tó wà ní géètì.
Tẹ pátápátá, èdè rí reception bẹ́ẹ̀, reception àti Bíọ́lá nù, èdè rí bàbá wa pa Oyèdèpò, èdè rí GM Michael Ọláríwájú, èdè rí ọlọ́wọ́ bọ́tìnì wa Sekele Mama.
Tóbi tóbi.
Ọlọ́wọ́ bọ́tìnì wa yìí sẹ́wọ̀n kóhùn la máa bá tí máa ṣe jẹ́ kí ni yóò dùn dáadáa. Ọlọ́wọ́n ní pa ọ́ lẹ́kún.
Àmín.
Àǹtí tóbi ni wọ́n wẹ́lẹ́ ń jẹ́ báyìí lágbára Ọlọ́run tó ń bá ń fẹ́, Ọlọ́run máa ṣe fún ọ ṣá Allah nípa ìfẹ́ olùgbàlà àti tóbi yóò sin kankan. Afa ìwà Islam, àtẹ̀mí àtẹ̀yìn, afa àpá Abdulgani, afa àjẹtùmọ̀bí, Afa ọlọ́jẹ̀, Afa wa
Gbogbo àwọn tí ń gbọ́. Èdè rẹ̀ tí ò lálàáfíà.
Majid.
Abdulmajid. Bó kọ́dà èdèrè ẹni tí ń gbọ́ wa lọ́wọ́ tó gbé bẹ́ẹ̀ni ó gbọ́ra gbé rédíò ègbè síbẹ̀ ní Asados Abdulateef àfiwọ́ náà kún. Ọlọ́run ò ní pa gbogbo wa lẹ́kùn.
Àmín.
Ìkẹyà tọ̀là tó gbé. Ọlọ́run àforíjìn lọ́pọ̀lọpọ̀ o.
Àmín.
Ìkẹyà Ọ̀là tó pé o.
Àmín.
Olúwa àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ́lọ́bà múdùrà yìí mi ò oníwàsí àgbáyé àfáàmì dáadáa.
Nǹkan tọ̀là tó pé o.
Ọlọ́ba kẹ́ bàbá wọn ní wàásí àgbáyé. Ọlọ́ba kẹ́ ìyá àti bàbá tó bí wọn. Ọlọ́ba kẹ́ àfáà wọn. Ọlọ́ba kẹ́ gbogbo àwọn tó àtàrà wọn jáde wáyé.
Kọ́lọ́bà múdùrà yìí mi.
Ilé ìyá kò ní dahoro.
Sí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamuhu. Olúwa, salatu rabbi wa salamuhu ala abina Alájí àgbà.
Salatu Rabbi.
Ọlọ́mọba kẹ́ àwọn Alájí àgbà. Ọlọ́mọdàlẹ́ bàbá wa Alájí àgbà. Ọlọ́dàkùn mọ́tòlẹ́ bàbá wa Alájí àgbà. Olúwa, ilé bàbá wa Alájí àgbà dọwọ́ rẹ̀. Ọlọ́mọba wa sọ̀rọ̀ rẹ̀ fún wa. Àtẹnikéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Ẹ̀dàgbọ́n kéwu Ṣètánì ní kò ní túmọ̀ mí. Ẹni kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.